Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Jamiu Yusuf.
Jamiu Yusuf, ọmọ ìlú wo ni?
Ọmọ Abẹ́òkúta.
Wà bọ́lá Abẹ́òkúta. Kí ló kọ church ẹ?
Òkè Ìgbédìde.
Ẹ́?
Òkè Ìgbédìde.
Níbo?
Níjẹ̀gùn.
Kí ló kọ ọbẹ̀ níjẹ̀gùn?
Eré Akárí.
Eré Akárí ní Ìjẹ̀gùn, Òkè Ìgbédìde. Ó ní o ti ra ẹran ara èèyàn lẹ́ẹ̀mẹ́ta, eléyìí tí ẹ rà gbẹ̀yìn ló jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. Látìgbà tó ti ń ra ẹran ara èèyàn tó fi ń ṣiṣẹ́ yìí, èwo ló ti jẹ́ tó ṣe, èwo ló ti pa lórí ẹ̀?
Mi ò pa nǹkan kan bẹ́ẹ̀, mi ò rí nǹkan kan bẹ́ẹ̀. Mi ò pa nǹkan kan bẹ́ẹ̀, mi ò rí nǹkan kan bẹ́ẹ̀.
Kò rí ọ̀kan bẹ́ẹ̀. Bò kí ló wá dé? Ṣé wà nínú àwọn Ọlọ́run pé kí èèyàn máa ra pàtà ara ẹ̀ kó máa lu ẹran fi ṣe?
Kò sínú ìlànà Ọlọ́run, kò sínú ìlànà
Kí ló wá fa ilé?
Ojú kòkòrò ló fà fún mi. Ojú kòkòrò ni.
Gẹ́gẹ́ bí pásítọ̀, kí ni àmọ̀ràn ẹ fún àwọn pásítọ̀ tó kù tó ń ṣe irú nǹkan báyìí?
Kó yí padà ni o, pásítọ̀ tó bá ti ń ṣerú ẹ̀, kó yí padà o, kó fi sílẹ̀ o. Kó fi sílẹ̀ o.
Kó fi sílẹ̀. Kí ló fẹ́ látọ̀dọ̀ ìjọba báyìí?
Kí ìjọba dáríjì mi.
Kí ìjọba dáríjì ẹ. So different part ẹ, ẹ̀yà ara èèyàn mẹ́ta àti eré jẹ́ mẹ́rin ló ti lò báyìí. Orúkọ ẹlẹ́kan sí.
Jamiu Yusuf.
Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run ọba. Ẹ gbọ́, pásítọ̀ nìyẹn o, olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀ kẹ̀ o, pásítọ̀ yéèpà. Ẹran ara èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni pásítọ̀ ti rà tí wọ́n ti lò. Ẹ jọ̀ọ́, kí ni pásítọ̀ ń fẹ́ràn ara èèyàn ṣe? Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lè máa rí tèrò kúnbẹ̀ wọ̀ wá. Á ti tó bí oṣù bíi 2 sísìn ọmọ a sọ̀rọ̀ lórí something like this náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ wà lórí ètò lọ́jọ́ yẹn. Pásítọ̀ mẹ́ta, àwọn mẹ́ta, wọ́n ní church, bọ̀ kò ṣe dáadáa, kò boom. Wọ́n wá lọ sílé babaláwo. Nígbà tán délé babaláwo, wọ́n láwọn fẹ́ awọ́rò, àwọn fẹ́ kíjọ àwọn kó ṣe gbùgbùgbùgbùgbùgbù, kíjọ àwọn kó mú yes, yes, yes. Nígbà tí wọ́n débẹ̀, tán délé babaláwo, babaláwo bá wọn sọ̀rọ̀ pé ó máa jẹ́ àìṣe àmọ̀. Nígbà tí wọ́n dọ́dọ̀ babaláwo yẹn, ẹnìkan ló mú wọn lọ. Ìkan nínú girlfriend wọn ló mú wọn lọ sọ́dọ̀ bàbá yẹn. Àbálọ àbábọ̀, mo rò bóyá bàbá bá wọn sọ̀rọ̀, bóyá ní èèyàn kan ni wọ́n máa lò nínú gbogbo wọn. Àwọn méjì gbà láti lo ìkan nínú wọn. I think wọ́n ra oúnjẹ, wọ́n fún wọn lóúnjẹ, bóyá wọ́n ra oúnjẹ, ti ṣe program yẹn tipẹ́ díẹ̀. Wọ́n jẹun. Nígbà tó jẹun, ibi tó ti jẹun yẹn ni wọ́n ti, arákùnrin tó ìkan nínú wọn ti rí mọ́. Wọ́n bá sùn. Oorun ṣe mú ti bí lọ nìyẹn. Ibẹ̀ ni wọ́n máa ṣàpá pín sí. Ẹ jọ̀ọ́, wọ́n mú ọkàn sínú apá, wọ́n fi sí igun church káàkiri, like, kí ló máa ń pè igun? Kí ló igun ní òyìnbó? Ẹ jọ̀ọ́, ẹ sọ lóyìnbó fún mi. Kí ni igun? Kí la máa ń pè àwọn, ṣé ẹ̀jì ni àbí kí la máa pè? Àwọn igun church tó máa rin pílà sí, àwọn etí máa wọ́n tó máa rin pílà sí church. Wọ́n kápá, wọ́n kó ẹsẹ̀, wọ́n rìn síbẹ̀. Wọ́n wá béèrè pé ọkàn arákùnrin yẹn dà? Wọ́n mú ọkàn, or maybe complete orí or ọkàn àṣà, wọ́n gbé sínú ibi altar. Four pole, yà, ṣe. Wọ́n gbé síbi altar. Kò tọ́jọ́, kò tó oṣù, èrò bẹ̀rẹ̀ sí ní ṣe bìbà. Èrò ń ṣe bìbà. Angle, ẹ ṣé. Mr. Fọlọ́nṣọ́, ẹ ṣé. Èrò bẹ̀rẹ̀ sí ní ṣe bìbà nílé ìjọ wọn. Àwọn méjèèjì, wọ́n ń dázù, wọ́n ń dára, wọ́n ń ṣe oríṣiríṣi.
Gbogbo èèyàn máa ṣe daddy o, daddy o, ilẹ̀ ń rọ́ fún wọn. Arábìnrin tó mú wọn lọ, òun náà ló ṣokùnfà bí wọ́n ṣe torí wọn mú. Torí arábìnrin yẹn ń fẹ́ kan lára wọn. I think bóyá èyí tí wọ́n pa lárábìnrin yẹn ń fẹ́. Yeah, I think so. Bóyá nígbà tó ti pa yẹn, wọ́n wá pa, wọ́n wá, arábìnrin yẹn wá ń fẹ́ kan nínú lára wọn padà. Ìjà wá ṣe bí ìjà láàrin àwọn, láàrin gbogbo wọn. Arábìnrin yẹn náà ló lọ ṣe bí wọ́n ṣe rí gbogbo wọn kó. Ẹ jọ̀ọ́, kí là ń ṣe gbogbo yẹn fún? Ẹ wo eléyìí tá a play tán sìn. Ara èèyàn mẹ́rin. It means pé èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni arákùnrin yìí náà ti pa. Bóyá òun ló pa ni o, bóyá wọ́n bá pa ni o, tóun ra ara wọn ni o. Èèyàn mẹ́rin, ẹ̀mí èèyàn mẹ́rin ló ti bọ́ látọwọ́ ẹ̀. Àwọn ọmọ ìjọ wọn á dẹ̀ máa ṣe daddy, daddy, daddy. Máa sọ kinní kan pé ó dáa kí èèyàn mọ Ọlọ́run ẹ̀ fúnra ra ẹ̀ pé àwọn pásítọ̀ yìí, àwọn ni wọ́n máa ń gbé nǹkan tẹ́lòmíì ò tó máa sìn dọ́jọ́ ògbó, wọ́n á gbé lé èèyàn lára. Most especially tó bá ń rówó ná nínú ìjọ, àbí wá tó bóyá ó ń béèrè, ó ń béèrè, kó má wàá fún wọn mọ́. Ẹ́ wọ́n máa bẹ̀rẹ̀, wọ́n á sìn nǹkan tí èèyàn ò ní lè sìn tán, wọ́n á gbé sára èèyàn. Àwọn pásítọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ilé tó ti wó láti ọwọ́ wọn, no be kèrémí o. Ilé tó ti ṣubú láti ọwọ́ wọn, no be wàsá o. Ẹ wo arákùnrin, kí ni wọ́n ń fi ẹran ara èèyàn ṣe nínú ìjọ? Kí ni wọ́n ń fi ẹgbẹ́ ní àwọn òun ò gba ọkàn àbó òun ò gba orí ẹ̀? Kí ni wọ́n ń fi ẹran ara èèyàn ṣe nínú ìjọ wọn? Ń bọ̀, jẹ́ play eléyìí, mẹ́ta ni mo fẹ́ play. Ga o, ẹ wo eléyìí náà.
Mo ti sọ.
Bàbá èèyàn kan rèé o, ọkọ èèyàn kan nìí, àbí side chick èèyàn kan leléyìí, boyfriend èèyàn kan leléyìí, man friend àwọn kan leléyìí o, àwọn tó ń sọ̀bọ́bọ̀ àwọn kan leléyìí. Ó lágbára o.
Pásítọ̀, kí lẹ forúkọ yín?
Peter Olúwa ló lè ṣe mí ìpa orí ọmọ yẹn.
Ó náà gbé sí ìgbà tó bá dé Ìbàdàn. Tó bá dé sí Ọ̀tà.
Wọ́n ti arrange tán, mi ìbá mi ìfojú kan, wọ́n ti arrange everything.
Wọ́n ti gbé sínú
Apẹ.
Kí lórúkọ ṣọ́ọ̀ṣì ẹlẹ́ẹ̀kan sí?
God has done it.
Apá ibo ló wà n'Ìbàdàn?
Mo sọ pé àpáta la wà, àpáta nílùú Ìbàdàn, àpáta.
Àṣà ìdìbò lápáta.
Wọ́n ti dé àpáta, sọ pé along the road off Bembo, off Bembo.
Bẹ́ńbò, ok. Ó ní ẹran ara tó gbà ní ibi tí wọ́n ti pa Adijat, pé kì í ṣe ẹran ara Adijat, ẹran ara ẹ̀mí tí wọ́n pa ni wọ́n gé fún ẹ ńbẹ̀.
Bóyá sọ fún mi nìyẹn.
Pé kì í ṣe ẹran ara Adijat, ẹran ara ẹlòmíì.
Bẹ́ẹ̀ torí ó dẹ̀ ti ń rùn. Bẹ́ẹ̀ ó dẹ̀ ti ń rùn.
Wọ́n wá fún ẹ ní kó lọ fún èkejì ẹ.
Ọkàn kéékèèké bá gé pé ká.
Gẹ́gẹ́ bí pásítọ̀, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, ṣe tó dáa ní kí ẹ mọ̀ fi ara ẹran ṣe?
Mo ti sọ ṣáájú, ẹ dáríjì mi, kò dáa, Ọlọ́run dárí.
Tó o bá kí ń ṣe pé olórí burúkú ni àwọn pastors yìí, not all, àwọn olórí burúkú báyìí. Mom Stella, ẹ káalẹ́ màmí. Wọ́n sọ wípé kò dáa pé kí wọ́n dáríjì wọ́n. Ẹ̀dẹ̀ ń pa ènìyàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, níbo là ń lọ nínú ayé yìí gangan náà? Níbo là ń lọ tá a bá ọkọ̀? Kí la dá ni wáyé? Wàhálà wo lọ́lọ́run ò bá kó sí wa lágbàdá tó ní wàhálà yìí o, téèyàn bá sọ̀rọ̀ ẹ̀ tán lóde ayé kò ní rí ẹ̀wọ̀n wọ̀ tá a bá ṣe lè tán. Kí ló dé? Kí ló dé tá à ń ṣe ayé bí àwa lọ? Kí ló dé tá à ń ṣe bí ẹni wípé àwa nìkan la ní ayé yìí? Ẹ gbọ́, wọ́n bá akọ́lé ẹ̀ka lẹ́. Ẹ gbọ́, a kò dáa, wọ́n ti sọ kán dáríjì òun lẹ́yìn tẹ́ pa àwọn èèyàn. Pásítọ̀, pásítọ̀ nìyẹn o, ẹni tá a máa gbórí lọ bá wọn.
Ìlú oríṣẹ́ òní mo sọ yìí, ẹ dáríjì mi.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Peter Olúwa ló lè ṣe. Mi ìlú orí.
Pásítọ̀, kí lè orúkọ yín?
Peter Olúwa ló lè ṣe.
Ìmí ìtúlẹ̀ eléyìí o.
Orí ọmọ yẹn.
Pásítọ̀ Olúwa ló lè ṣe é nílùú Ìbàdàn. Olórí burúkú nìyí o. Ẹ ní bọ́ nínú ẹ̀wọ̀n lágbára lọ́wọ́ Ọlọ́run. Èyí tó kùn ọjọ́ ayé yín, ẹ̀yin méjèèjì yìí, ìbẹ̀lẹ̀ ti máa ṣe tádániwáyé máa fi pè yín sọ́dọ̀. Ẹ ní bọ́ nínú ẹ̀. Ṣe bí àwọn kan ni wọ́n ní àwọn ọmọ tí wọ́n ń ṣe níṣekúṣe, ṣe bí òbí kan ló bí wọn. Ẹ ní mú títí yín o. Nígbà tẹ́ bá fẹ́ ṣoògùn ọlà yẹn, tẹ́ fẹ́ ṣoògùn kí ilé ìjọsìn kó máa ṣe gbogbogbogbogbò, kó máa ṣe ìpray o, bá lọ́n ṣe máa ń ṣe church náà. Somebody shout hallelujah. Oh, ripapa sondoro, makapaya sindire. Oh, ah, every. Nígbà tẹ́ bá fẹ́ kí gbogbo ẹ̀ kó máa ṣe yìyìyìyìyì, ẹ ní mú kan nínú àwọn ọmọ tádániwáyé kó sí yín lọ́wọ́. Nínú àwọn èyí tẹ́ fokó òde yín bí, ẹ ní mú kankan bẹ̀ kẹ́ lò wọ́n. Ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ, ẹ àwọn ọmọ ọlọ́mọ, ẹ dẹ̀ máa nìkan lọ pa wọ́n. Ẹ dẹ̀ máa lọ ṣèkà fún àwọn èèyàn. Ibo gangan láyé yìí wá lọ? Kí ló dé tá a níkà nínú báyìí? Kí ló dé tó yẹ pé oró inú wa ó burú jáì débi wípé ìkà òun ni wá? Ẹ fokó tí yín bímọ o. Ẹ bá yàwó yín sùn ó doyún, ẹbí ti sí yín. Ẹ dẹ̀ mú kankan nínú àwọn tí yín kẹ́ ẹ lù wọ́n pa, kẹ́ ẹ lẹ́ẹ̀ fi ṣoògùn àwọ̀rò torí ilé ayé yìí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti sọ̀jọ́bọ̀ ọ̀run nù báyìí? Nígbà tí I think a ti pẹ́ díẹ̀ tí mo gbé kinní sórí péèjì mi wípé ìwọ tí pásítọ̀ bá ti wà kan or in one way or the other, tí pásítọ̀ bá ti ṣe nǹkan kan fún rí, kán fohùn ránṣẹ́. Mo mọ̀ pé àwọn kọ̀ọ̀kan máa ṣèrántí lórí péèjì mi nígbà yẹn. DM mi fẹ́ kún pa WhatsApp mi. Nínú ẹ̀, mo ṣì ní voice note yẹn lọ́wọ́ ń bí. Tọ́ ní kí n fi ṣe ṣóògùn, but mi tí fi ṣe látijọ́ yẹn. Méjì. Ó sì wà lọ́wọ́ mi. Ẹnìkan sọ fún mi nínú àwọn tó fi voice note ránṣẹ́. Wọ́n ní àwọn táwọn lọ single mother ni. Wọ́n láwọn lọ sí ọ̀dọ̀ pásítọ̀. Ìkan àáfàá, ìkan pásítọ̀. Wọ́n nígbà táwọn dé ọ̀dọ̀, bóyá bíi pé kéèyàn mú wọn lọ àbí kéèyàn júwe nǹkan fún wọn, like okay, mo ní pásítọ̀ kan àbí mo ní tẹ̀lé béèrè nǹkan níbẹ̀. Wọ́n nígbà táwọn débẹ̀, wọ́n náà bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ máa ṣe báyìí, ẹ máa ṣàwo, ẹ máa ṣe kinní kan, ẹ máa ṣe ìwé odò, ẹ máa ṣe kókó bàbá ṣàsùn. Wọ́n náà wọ́n ṣà láwọn ti gbọ́. Wọ́n náà bá pètò omi ọ̀hún. Wọ́n bá ní àwọn máa lọ ṣe lódò ni. Wọ́n náà bá dé odò. Nígbà táwọn dé odò yẹn, wọ́n ní pásítọ̀ tó mú àwọn lọ ṣe ìwẹ̀, ṣe bó yẹ kó kó ń bẹ kó máa lọ ni. Wọ́n ló bá ní ẹ gbọ́dọ̀ wẹ̀yìn o, ẹ gbọ́dọ̀ wẹ̀yìn o, ẹ gbọ́dọ̀ wẹ̀yìn o, ẹ má wẹ̀yìn o, iṣẹ́ tá a ṣe yìí, Aláàjì ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ sà, ẹ má wẹ̀yìn o, ẹ má ṣe o. Wọ́n ní wọ́n ti gbàdúrà, wọ́n ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Wọ́n náà wá fẹ́, I think wọ́n fẹ́ bọ́ṣọ, wọ́n fẹ́ bọ́ṣọ. Wọ́n náà bá dà pé wọ́n ní pé kí pásítọ̀ excuse àwọn, pásítọ̀ dúró, ó ṣàfẹ́ máa wò wọ́n.
Kọ́ excuse àwọn. Wọ́n ní pásítọ̀ bá ní káwọn ṣáà máa wẹ̀yìn. Pásítọ̀ bá ní pé àwọn ti yẹra, àwọn ti ń lọ. Wọ́n náà wọ́n bá bọ́ aṣọ àwọn ẹ̀mọ̀ nọ́mà odò, ẹni tó bá mọ bójú ẹ̀tẹ́ bá ṣiṣẹ́ odò. Wọ́n náà àwọn ti wẹ̀. Wọ́n náà jẹ́ pé báwọn ṣe ń bọ́ṣọ, báwọn ṣe ń wẹ̀, báwọn ṣe ń ṣe gbogbo ẹ̀. Àyè pé pásítọ̀ ṣe báyìí, ó wò wọ́n pé ọmọ ló dà tó yìí, ọmọ ẹlẹ́ ló dà báyìí, kí ló lè tó lè púpọ̀, ọmọ ẹlẹ́ ló lè tó yìí o, ọmọ ẹlẹ́ mi màmá rẹ o. Ah! Ó pọ́n ròrò. Ẹ má bínú, wọn sọ yẹn fún mi, mo forin sí ni o, mo ń parọ́, ẹ má bínú. Wọ́n náà jẹ́ pé ṣe ni pásítọ̀ ń wo àwọn táwọn fi wẹ̀ tán, táwọn fi wọṣọ, níbi tán ti ń múra lọ́wọ́. Wọ́n dẹ̀ sọ fún wọn torí wípé pásítọ̀ ti mọ nǹkan táwọn fẹ́ ṣe lọ́ ṣe ni wọn ò gbọ́dọ̀ wẹ̀yìn. Tó máa fi parí iṣẹ́ yẹn, wọn ò gbọ́dọ̀ wẹ̀yìn. Wọn ò gbọ́dọ̀ wẹ̀yìn tó máa fi ṣetán, wọn ò gbọ́dọ̀ wẹ̀yìn. Not knowing pé bàbá wà lẹ́kùnlé tó ń wo róró, pásítọ̀ wà lẹ́yìn kùnlé tó ń sọ bọ́bọ̀. Àjẹ́ pé pásítọ̀ wà lẹ́yìn kùnlé tó ṣe báyìí. Àwọn olórí burúkú pásítọ̀ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wo gbogbo wòrìwò ẹni ẹlẹ́ni títí tán fi ṣetán. Nígbà tí pásítọ̀ ti wo gbogbo ohun tó fẹ́ wò tán, pásítọ̀ bá sọ fún wọn pé wọ́n bá kó ń bẹ́ ọ nígbà táwọn máa táwọn ṣetán, táwọn pé kéèyàn kọ̀yìn láti normal thing káwọn máa lọ, làwọn bá rí bàbá lẹ́yìn àwọn. Wọn ló dàbí pé kí ọ̀tá àwọn wọlé. Wọn náà wá ní, ah, ṣé nǹkan tẹ́ ẹ lè ṣe ṣó dáa? Mo ní voice note ẹ̀ ń bí báyìí. Ṣó dáa? Kí lè ṣe irú nǹkan báyìí fún? Káwọn má bínú, àwọn sọ pé kọ́ má wẹ̀yìn. Ó dàbí pé kí lè gbéyàn mi. Ẹ mọ̀ pé bẹ́yìn bọ́ ṣe bọ́ra, bọ́ ṣe gbọ́ gbogbo everything ń tòótò, bàbá ló ń wò lẹ́yìn. Wọ́n nígbà táwọn wá dé, táwọn lọ, wọ́n ló wá sọ fáwọn pé iṣẹ́ kan ṣì kù táwọn máa ṣe tó máa fi ṣàṣekágbá. Bóyá náà ṣe àbí nǹkan kan. Voice note yẹn wà lọ́wọ́ mi. Wọ́n ló bá ní iṣẹ́ yẹn ò, ọ̀dọ̀ wọn náà ti máa wá lò gangan gangan. Ṣé bàbá tó ti rí gbogbo ó pẹ́ róró, ah, ọmọ ló pọ̀ tó yìí, ó pọ̀ báyìí. Ṣé bàbá tó ti rí gbogbo nǹkan yẹn, ṣé kò ní mú tójú ẹ̀? Ó máa mú tójú ẹ̀. Single mother lẹ́ni tí mo sọ yìí. Ojú àwọn single mother máa ń rí lọ́wọ́ àwọn pásítọ̀ àtàwọn àfáà yẹn gan. Especially tó bá mọ̀ pé wọ́n lọ kọ́lé. They can do and undo. Wọ́n náà wọ́n bá sá. Èyí tó dẹ̀kun, ó yá, máa mú lọ, àwọn ò ṣe mọ́. Wọ́n láwọn ò lọ lu iṣẹ́ yẹn o. Wá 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 ohun burúkú kan tó máa fi di èèyàn, tó máa fi di àwọn ẹni ẹlẹ́ni. Bẹ́ẹ̀ ni pé tẹ́ ẹ bá ṣe kinní yìí o, eléyìí ò lè ṣe o. Bẹ́ẹ̀ bá ṣe kinní yìí o, kinní kan ò lè ṣe o. Bẹ́ẹ̀ bá tó bá ṣe gbá ẹ, kinní kan ò ní. Tó jẹ́ wípé tẹ́ bá rántí, ẹ máa wí à, àbí torí nǹkan tí mi ṣe yẹn ni, àbí torí nǹkan tí mi ṣe yẹn ni. Ìyẹn lọ. Wọ́n ní I think ọjà wọn ṣe bákan bákan. Wọ́n lè jẹ́ ẹni tó fẹ́ settle down. Bí ojú ọ̀dọ̀ àfáà fún wọn bí nǹkan kan náà ni. Wọ́n ní àfáà yìí, eléyìí tí ẹ̀ tún wá gbẹnu tán. Wọ́n ní àfáà yìí, nígbà tí wọ́n débẹ̀, owó ọjà wọn, ènìyàn fẹ́ ṣe gbá, ọ̀la wọ́n fẹ́ ṣàwo, èní kíní kan ni, ọ̀la agbá kan ni wọ́n fẹ́ ṣe. Ẹ̀ka lẹ́sà mọ́rí yín o, bàbá ẹ̀.
Ẹ̀ní wọ́n fẹ́ ṣe léyìí, ọ̀la wọ́n fẹ́ ṣe tọ̀hún. Ojoojúmọ́ iṣẹ́ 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 ni wọ́n ṣàánú. Ẹ mọ̀, ó ní ohun tó máa fi di àwọn èèyàn, ohun tó máa lò, tó máa tẹ́ máa rò bóyá nǹkan yẹn ó jẹ́ nǹkan real kínní. If care is not taken, èèyàn máa ná gbogbo last card ẹ̀ tán. Wọ́n ní ṣọ́ọ̀bù àwọn fẹ́ run. Wọ́n ní àwọn eléyìí tó wá ń lo nǹkan fi bá àwọn sọ̀rọ̀. Níbi táwọn eléyìí tó gbóná dé, wọ́n ń lo nǹkan fi bá wọn sọ̀rọ̀. Wọ́n nígbà tó máa ṣe gbaríba kú ẹ̀, ìyẹn ni tí mò ń sọ yìí. Wọ́n náà bá náà fẹ́ lọ ṣiṣẹ́ kan nínú igbó. Wọ́n nígbà táwọn dé inú igbó, ẹ mọ̀, wọ́n ti ṣe ní plan work. Wọ́n ti máa mọ tán ṣe máa lọ báyàn. Ẹ mọ̀, like àwọn oníṣẹ́ ibi yẹn, wọ́n ti mọra wọn tọ́jọ́ máa ń ṣiṣẹ́. Ẹ mọ̀, tó máa sọ pé èèyàn gbọ́ ohùn ọ̀sán yìí ṣe kinní kan. Wọ́n láwọn wà níbi tó ti ń ṣiṣẹ́ fún àwọn. Wọ́n ní wọ́n sọ pé, ah, èní ogun máa ṣẹ́, kinní kan máa ṣẹ́, ah, ìdè yẹn máa já, ah, kinní kan máa gbàdúrà, ó ti gbà àtúnṣílẹ̀ lé ní o, ó ti ṣe kinní kan. Mo ṣe máa wá first one yẹn wà lọ́wọ́ mi, máa wá play ẹ̀ kó má dàgbé àbò ó kọ̀ sàn kọ̀, ó wà lọ́wọ́ mi. Orí fóònù tí mò ń lò yìí ló wà. Orí fóònù tí mò ń lò yìí ló wà. Wọ́n ní làwọn bá ń gbọ́ ohùn. Ẹ̀wọ̀n àwọn ohun ọ̀sán yìí, olórí burúkú, ẹ lè kú síbi táṣọ yín wà, gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ṣèkà yìí. Ibo ló like. Ayé ẹ ti dá, ó ti dá fún ẹ. Like kéèyàn máa wá sọ nǹkan tó yẹ pé ẹ ti get nǹkan tí pé ẹ ń ṣèyàn gangan gangan, kéèyàn máa wá sọ pé, ah, kíní kan ó ti ṣe ẹ, ayé ẹ ti dá o, ẹ ogun ti ṣẹ́ ẹ, ṣe bí ẹ like tógun tógun làwọn eléyìí tún ṣe títí wọn o. Ìṣòro ẹni yẹn, ẹni tí wọn ò rí ohun náà ń gbọ́ o, kẹ́ni yẹn máa sọ ìṣòro wọn fún wọn, kó dẹ̀ máa gbọ́. Wọ́n lẹ́rù Ọlọ́run tún bá àwọn sàkámàjẹ Ọlọ́run bá ń gbọ́. Wọ́n lẹ́rù adániwáyé bá wọn pé àbálọ àbábọ̀ nọ́bá ní à àwọn iṣẹ́ kan wà tó máa ṣe kinní kan kinní kan, ìgbádágbòdò, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo, wọ́n máa tí gbogbo ẹ̀ máa fi ṣe. Ẹni tí mò ń sọ yìí, wọ́n ló bá àwọn sùn. Ìkà làwọn kinní burúkú yìí o. Àwọn kinní burúkú yìí, ìkà ni wọ́n o. Wọ́n ló bá àwọn sùn. I think ẹ̀ẹ̀kan ọ̀ ẹ̀ẹ̀mejì. Wọ́n ní wọ́n dí àwọn lójú padé bíi wípé wọ́n gba gbogbo last card àwọn ṣọ́ọ̀bù àwọn fẹ̀yìn ọ̀rùn sí ẹ̀tọ́ pátápátá. Ralẹ̀ralẹ̀ ló kùn, ralẹ̀ralẹ̀. Ẹ̀ka lẹ́mọ̀ mi wọ́n ní fashion. Wọ́n ní ralẹ̀ralẹ̀ ló kùn ṣọ́ọ̀bù àwọn oòrùn sí tán. Àwọn olórí burúkú kinní burúkú onírùngbọ̀n jẹ̀túẹ́ jẹ̀túẹ́ bíi koríko àbáláyé. Àwọn olórí burúkú, ẹ wo bí irun ṣe kú mọ́ wọn lórí, ẹ̀wọ̀n lẹ máa kú sí. Ẹ̀wọ̀n, ẹ wo bọ́n ṣe rí. Àwọn side chick wọn kẹ̀dẹ̀rẹ̀ á máa wò pé àwọn olórí burúkú ọwọ́ pálábá wọn ti ségi. Ó dáa kéèyàn mọ Ọlọ́run ẹ̀. Kéèyàn mọ Ọlọ́run ẹ̀ nílé ayé yẹn. Olórí burúkú, ẹ wètè. Ẹ wètè bí ètè mu, bí ètè Muyideen, ẹ wètè.
Mi ì bá orí ọmọ yẹn.
Ẹ wo olórí burúkú wọn kò rí ọmọ.
Tó máa dé sí
Wọ́n ti arrange tán, mi ì bá, mi ì fojú kan. Wọ́n ti arrange apẹ̀.
Wọ́n ti gbé sínú Kí ló kọ ṣọ́ọ̀ṣì ẹlẹ́kan sí?
God has done it.
Apá ibo ló wà n'Ìbàdàn?
Kò ní dáa fún ẹ. God wo ló dán nílé? God has done it. Àbí èṣù àti ìwọ gangan iṣẹ́ ọwọ́ yín. Ẹ jọ̀ọ́, yá mi lóyìnbó, mi ìmọ̀ òyìnbó tí mo lè lò fún. Ṣé God has done it àbí I've done it fún ara mi, na me done it? Olórí burúkú ni yóò ẹ̀jẹ̀ jẹ́ kéèyàn òyìnbó gan ò tí ẹ̀jẹ̀ wà mọ́. Olórí burúkú ni. God has done what? Ẹ wètè pọnpọ́n rí pọ̀npọ́n bí ètè Muyideen. Bọ́ bá gbérú iṣẹ́ yìí fún Muyideen, Muyideen náà ṣe. Ẹni tó bá lè bá yéèyàn jẹ́, Muyideen náà lè ṣe, ó lè mọ̀kàn àwọn ẹni ẹlẹ́nu, ó lè lọ yọkan wọn, ó lè nìkan gẹ́ràn ara wọn wá. Àwọn ìkà dédé. God has done it. Ẹ̀ẹ́dẹ̀ rí kí ló máa ń ta sí ṣọ́ọ̀ṣì náà, flyer àbí kíni kíni tó máa ń ta yẹn, signboard, God has deliver me evangelical kíní kan, the gospel evangelical kíní kan, ìràpadà of kíní kan, láì mọ̀ pé lórí burúkú nìyẹn, yín gángan lẹ̀ ń dọ̀nù ara yín. Ọlọ́run ò bá yín dọ̀nù kankan. Ọlọ́run ò ṣe anything fún yín. God has done it. Ẹ dẹ̀ mú ẹrun ara àwọn èèyàn, ẹ dẹ̀ lọ ń pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àáfàá, ẹ fẹ́ sáré dìde lẹ́ẹ̀kan náà pé ah, mo fẹ́ dàbí Oyèdépò, mo fẹ́ dàbí kinní kan, mo fẹ́ dàbí gbá, mo fẹ́ dàbí àwo, mo fẹ́ kí n máa bọ̀ kí lè máa rọ́, mo fẹ́ kí n máa bọ̀ kí wọ́n máa ṣe sà bàbá rere. Ibẹ̀ ládẹ̀ tí rí pásítọ̀ olórí burúkú, àwọn pásítọ̀ òfò tó ń lo àmúdó, tó ń lo àfọ̀ṣẹ fún àwọn èèyàn. Àmọ́ yín o, adá yín mọ̀ yín, olórí burúkú pásítọ̀. Kí pásítọ̀ mú gbogbo gbẹ́rẹ́ ayé kókó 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 gbogbo gbẹ́rẹ́ mọ́ra. Pásítọ̀ náà dẹ̀ nìyẹn. Ẹ sáré ayé títí títí tí ẹ sọ ẹ̀mí yín dànù. Má sọ kínní kan, these people, they no dey see anything. I swear, they no dey see anything. Ẹ jẹ́ n sọ story kan fún yín. Ń bọ̀, ń bọ̀. Sórí òbúrú sólórí burúkú nìyá ẹ̀ tí mo ní kò sọ̀rọ̀ ni. Orí yín ti burú bí egun tó ń lé wèrè. Ọ̀pọ̀lọpọ̀ márèjì tí tó ń yẹ̀gẹ̀rẹ̀, tó ń ṣe yánmayànmá, ẹ̀yin lẹ bàjẹ́. Ọwọ́ yín la bá ń bẹ̀. Ẹ múṣẹ́ láàbù, ẹ jẹ́ fún àwọn ẹni ẹlẹ́ni. Ọkọ adéwájú yín, ah, ẹ jọ̀ọ́, kíní kan, èrè ìgbà kan, ẹni tó ń fẹ́ ọkùnrin méjì, mẹ́ta, mẹ́rin papọ̀, márùn-ún lẹ́ẹ̀kan náà papọ̀, adéwájú yín, ẹ bá wa wò ó, dádì, ìwo ni kí n mú? Bẹ́ẹ̀ rí nǹkan kan o, lórí burúkú yìí ò rí nǹkan kan o, ẹ rí nádà o. Ẹ dẹ̀ máa ní ah ah ayérayé o. Tó bá wá déwájú yín tán, ẹ wá ní ah, màmá, àǹtí, àdàrà fún yín, ọkàn yín máa balẹ̀. Ah, nígbà tí mò ń gbàdúrà yẹn lọ, a fi ohun tó wọ̀n mí tó pọ̀ gan wọ̀n mí o. Ah, Sẹ́lì, oh, Maleka, ah, ẹ bá bẹ̀rẹ̀ orí burúkú yìí. Ah, ah, bùdá ṣẹyẹ, ẹ̀mí wọn ò lè gùn dáadáa, ẹlẹ́mìí kúkúrú la ṣe wọ́n. Bùdá ṣẹyẹ ò lè, ah, bùdá ṣẹyẹ dáa, ṣùgbọ́n ẹlẹ́mìí kúkúrú ni wọ́n. Nígbà tí mo tún béèrè sí i, ah, a mú mi tẹ̀síwájú nínú ìran yẹn. Ah, bùdá Dàpọ̀, bùdá Dàpọ̀, bùdá Dàpọ̀, bùdá Dàpọ̀ náà dáa, wọ́n máa ní ògo tó pọ̀, ògo àbáwáyé, wọ́n máa la àgbáyé já, wọ́n máa ní ògo gidi. Ah, ṣùgbọ́n ẹ lè ní ibùjókòó níbẹ̀. Sẹ́ẹ̀lì, ah, ìbàbà ṣe ẹ máa kórí burúkú báyìí. Ẹ wá tó kálẹ̀ fún àwọn ẹni lẹ́ni, ẹ wá confuse wọn. Èèyàn tó ti kó mẹ́ta, márùn-ún, mẹ́fà wá sọ́dọ̀ yín, tó dẹ̀ ti sọ bọ́bọ̀ gbogbo wọn yíká, tó ti tọ́ wọn wò, ẹ lé wọn dànù. Ẹ lé wọn dànù pé ẹ rí nǹkan kan, ṣùgbọ́n ẹ wá mú ìyí tí ò da. Olórí burúkú yìí, ìgbà tẹ bá máa ríran, èyí tí ò da ṣàkúṣàkú bẹ́ẹ̀ lẹ máa rí mú fún wọn pé eléyìí ló dáa jù. Whereas òun gan tẹ́ ẹ ní kó mú gan ò dáa, ó tiẹ̀ lè má sọkọ ẹ̀ ní kankan nínú gbogbo wọn. Ṣé ẹ rí nígbà tí mo ṣe wà nílé, mi ì tí ì play lẹ́ẹ̀kẹta o. Nígbà tí mo ṣe wà nílé, ẹ mọ̀ pé máa ń sọ̀rọ̀ ex mi dáadáa lórí program. Nígbà tá a jíjọ wà, ó lọ́jọ́ kan tí I think Mo lọ sí Ondo, ọmọ Ondo ni. So mo wà nílé ńjọ́ yẹn, mumsy ẹ̀ ti jáde. So ó kọ̀ dé, I think bọ́rọ̀ yẹn ṣe jẹ́ gan, mummy ẹ̀ jáde. So ló bá pè mí, ló bá ní à, tí, à, jẹ́ ká jáde, kíní kan kíní kan. Bí a ṣàṣe, ó ní à pé mummy ní ká wá, yà. Pé mummy ní ká wá. Ìgbà tá a máa dé ibi tí mummy wà, ó ní bàbá kan, bàbá yẹn máa ń pa àwọ̀dà. Mo ti sọ̀rọ̀ yìí dáadáa lórí program. Bàbá yẹn máa ń pa àwọ̀dà. Bí bàbá yẹn ṣe wo, bàbá yẹn bá ní, ah, kíní kan, wọ́n ṣà wo oríṣiríṣi, wọ́n bá ní à pé a máa fẹ́ra o, kíní kan, ìgbádà, ìgbòdò, ọkọ ẹni, gbẹgbẹgbẹ. And the worst part of it, ibi tí mo gbà wọn kíní burúkú yẹn ò rí nǹkan kan o. Ọlọ́run bá ń gbọ́, ẹ rí nǹkan kan, wọn ò gbọ́ nǹkan kan, wọ́n ti gé wọn lójú lọ, àwọn olórí burúkú, wọn ò rí nada, kò ṣìnà máa ń rí. The worst part of it, gbogbo ibi tí wọ́n bá dé báyìí, tí wọ́n bá, ah, let's pray, ẹ jẹ́ ká gbàdúrà sí kíní kan kíní kan, ẹgbẹ́ ọ̀la wa, ọjọ́ ọgbà, ẹ mọ̀ sàbàlá kẹ̀kẹ́, ìbọn òwérékè òwérékè. Wọ́n máa sọ pé ọkọ ẹni o, ọkọ ẹni o, ọkọ ẹni o, òun lọ́lọ́run yọ ọkọ mọ́ ẹ, ìbejì rẹ yín o, òun lọ́lọ́run kọ mọ́ ẹ, ìbejì. Àwọn olórí burúkú, ó yẹ kí n máa lọ gùn. Kí n má fọ̀rọ̀ mi gùn. Lọ́jọ́ yẹn la bá dọ̀dọ̀ bàbá yìí. A jókòó, àbá ṣáà sọ̀rọ̀ kíní kan kíní kan. Mummy ẹni tí mo sọ yìí náà jókòó. Ó possible kó máa wò mí o, kò sọ̀rọ̀ ẹ láì dá ohun tó ṣẹlẹ̀ mo sọ. Ni ló bá ní, à, báwọn fẹ́ bèrè sí ìrìn àjò èmi àti ẹ̀, èmi àti ọmọ wọn. Ní bàbá yìí, ọjọ́ yẹn ni màá kọ́kọ́ rí nǹkan bẹ́ẹ̀ rí láyé mi. Ṣé ẹ ráwọn ọ̀rìn kan wà tá a máa ń rìn táwọn òbí wa gan mọ̀ sí? Ṣé ẹ ráwọn ọmọ gangan sàbálà kẹ̀kẹ́ wa? Àwọn ọ̀rìn kan wà tá a máa ń rìn táwọn òbí wa gan mọ̀ sí. Stay there. What is it?
I mean, Mama, I mean just make people.
Close the door. Go out, please. Mo mọ̀ pé mo ti kọjá àyè mi. Bá mi tilẹ̀kùn ire. Tí dáadáa. Tí mi ti jókòó sí kọ́nà mi, mo ti mọ̀ pé mo ti kọjá àyè mi ń bíbà. Àwọn ọ̀rìn tá àwa ọmọ tá a máa rìn táwọn òbí wo kì í mọ̀ sí. Ah, adániwáyé nìkan ló ń yọ wá. Adániwáyé nìkan ló ń yọ wá. La bá débẹ̀ ní bàbá yìí bá ní, wọ́n máa wo bóyá ìrìn àjò èmi àti ẹ̀ ó máa lead sí nǹkan tó dáa, like pé a máa fẹ́ra bla bla bla. Nígbà tí wọ́n bá mú ewé yìí, n kò ríru ẹ̀rí láyé mi. Wọ́n lá ẹ̀rí láìra dúkẹ́ ọ̀kẹ́rẹ́. Ah, bá ṣàṣe débẹ̀ lọ́jọ́ yẹn ni bàbá yìí ló bá gbé ewé. Àwọn ìyá àdúrà kan náà wà tí ó jẹ́ pé àkólókó. Ọlọ́run bá ń gbọ́, tá a bá tẹnu bọ ọ̀rọ̀ pásítọ̀ issue, ọ̀sẹ̀ kan a lè treat ẹ̀ tán. Ọlọ́run. Lọ́jọ́ tí mò ń sọ yìí náà bá gbé ewé yìí jáde. Àfi bí ewé tó máa fi ń pọ́n mọ́mọ́ yẹn, kò ń ṣe ewé ọ̀gẹ̀dẹ̀ náà. Bí ewé mọ́mọ́ yín tó máa ń fẹ̀ para bàbá yẹn. Exactly bó ṣe rí nìyẹn. Wọ́n bá gbé ewé yẹn jáde. Wọ́n bá kó àwọn kinní kan sí ibi irin. Ah, àìrìn láìra búkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Àwọn ìrìn àjò kan wà tí èèyàn máa rìn tí ò ní lè délé sọ. Torí ìfẹ́ orí burúkú. Ni wọ́n bá mú kinní irin kan báyìí, àbí bí ewé ọ̀hún dàbí ẹnu kinní báyìí. Wọ́n bá ní, à, ẹ kinní kan, mo forúkọ bo sọ̀bọ̀bọ̀ mi láṣìírí. Ẹ kinní kan tó bá yẹ pé lágbájá àti lágbájá, tó bá yẹ pé ìrìn ìfẹ́ wọn máa, tó bá yẹ pé wọ́n máa fẹ́ra, ó yá, ìwọ kìíní yìí, ewé gbogbogbòdógì, àbí èmi ò tiẹ̀ mọ̀ bí ewé ọ̀ka, bí ewé èrò, Ọlọ́run ló mọ irú ewé tó jẹ́, èmi àmọ́ lọ́wọ́ ní kinní ọ̀hún náà ló bá yẹ. Ẹ bá pé kẹ́ máa mọ̀ pé wọn ò rí nǹkan kan o. Ọlọ́run bá ń gbọ́, máa sọ pé wọn ò rí nǹkan kan. Tó bá yẹ pé àwọn méjèèjì máa fẹ́ra, ó yá, ẹ bá ń kọ́ ọ̀tí bíbáyìí, ó yá, ó yá, yí ní kinní ọ̀hún náà yí, ló yí bí olórí burúkú, bí ìgbà tí ọ̀n bá fẹ́ yíyàn lọ́rùn lọ́pa ló bá yí. Bẹ́ẹ̀ ni mo ń ṣe hùn. Nọ́mbà tún ní tó bá yẹ pé ìrìn àjò wọn máa ṣe kinní kan kinní kan, ó yá, yí, ló tún yí. Ebi tí mo ti wá mọ̀ pé olórí burúkú rè wọ́n, wọ́n rí nǹkan kan. Nọ́mbà béèrè pé ṣé ọmọ ṣọ́ máa, báwo ni bàbá yẹn ṣe béèrè question yẹn lọ́jọ́ náà lọ́hùn? Ṣọ́ máa, mọ́mí ẹ̀gbọ́n ló béèrè, ṣọ́ máa fẹ́ ẹ, ṣọ́ máa lọ sílùú òyìnbó ni, ṣọ́ máa lọ ìlú òyìnbó àbí wọ́n máa wà ní Nàìjíríà? Ibo ni wọ́n máa marry sí, wọ́n máa gbé? Ó yá, yí. Wọ́n ní ìlú òyìnbó. Nọ́bà béèrè, like ọjọ́ yẹn mọ̀mísí ẹ̀ kàn ń béèrè questions, questions, questions. Mo ní questions, questions, wọ́n kàn ń béèrè questions. Nọ́bà tún ní mọ̀mísí ẹ̀ náà fi owó síbẹ̀ o. Ah, tí kó má dàbí pé bóyá irọ́ náà pa o, àbí kó má dàbí pé bóyá òfégè ni o, because èmi ò rírun nǹkan bẹ́ẹ̀ yẹn rí láyé mi, mi rí rí. Nọ́bà ní ta ló máa kọ́kọ́ travel out ní èmi àti ẹ̀? Nọ́bà ní tó bá yẹ pé lágbájá lágbájá, orúkọ títí ẹ̀ ló máa kọ́kọ́ travel out, ó yá, ìwọ kìíní yìí. Ló bá yí, kìíní ọ̀hún náà bá yí gọ̀gọ̀gọ̀gọ̀. Mo ti sọ dáadáa lórí bíbá yìí rí. Nọ́bà ní à, tó bá yẹ pé èmi máa lọ bá later ni, àbí òun máa wá mú mi ni, pé kẹ́ máa wo àwọn olórí burúkú yìí o. Ó yá, ìwọ kìíní ìtú yí. Ló bá yí pé à, ó máa wá mú mi, ó máa wá mú mi ni. Adániwáyé, ah, ṣe rí Ọlọ́run, Ọlọ́run ò lè fi ẹ́ ibi ògo ẹ̀ ẹ lè fi fún ẹnì kankan láéláé. Àáfàá o, pásítọ̀ o, aláwo o, onígbà, wọ́n á kàn máa ṣe dànù ni. Like wọ́n kàn ń try ni wọ́n, so many of them, wọ́n ò rí nǹkan kan. Ọlọ́run, to be sincere. Nígbà tí wọ́n sọ gbogbo ẹ̀ tán, mo ṣe báyìí, mo mú wọn. Ṣe bọ́n ní wọ́n ti láà lọ lu òyìnbó, wọ́n ti láà máa fẹ́ra, wọ́n ti láà máa ṣe gbogbo ẹ̀. What is the problem? A ṣáà máa fẹ́ra. Làbá kò ń bẹ̀. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi. Lọ́ba ní ṣùgbọ́n wọ́n máa máa sọ bíi pé wọ́n ti mọ bó ṣe rí, wọ́n máa máa sọ lóríṣiríṣi. Lọ́ba ní òkè ẹ Abacha ṣetán bẹ́ẹ̀, á lọ gbàtà kó ń bẹ̀. Bẹ́ẹ̀ ni mo wò báyìí pé ah, irú ewé wo lè, irú kí lélẹ̀? Because mi ò rí rí láyé mi. N kò délé sọ o, n kò àwọn ọ̀rìn téèyàn máa ń rìn gbà mí, n kò délé sọ. Mo kọ normally wọ́n mọ̀ pé ní tí mo sọ bọ̀bọ̀ nìyẹn, but mi sọ fún wọn pé a lọ síbì kan báyìí. Mi ì délé sọ fún àwọn òbí mi o. Nígbà tí Ọlọ́run máa ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, èmi mo kọ́kọ́ wá sílùú òyìnbó. Ah, wọ́n á wá pé ṣáwọn ẹni burúkú yìí, ṣé wọn ò rí nǹkan kan ni? Ṣé Ọlọ́run ò fi nǹkan kan wọ̀n wọn ni? Àbí Ọlọ́run fi like Ọlọ́run fi rú wọn lójú ní àárín yẹn ni pé okay o, eléyìí ló máa kọ́kọ́ lọ o, bóyá tó bá mọ̀ o, ẹ get point mi, bóyá tó bá mọ̀ o, bóyá wọn ò ní jẹ́ kó ṣeé ṣe ni o. Ẹ ṣé nǹkan tí mò ń sọ yẹn ṣóye? Ṣé Ọlọ́run fi rú wọn lójú ní àárín yẹn ni? Nígbà tí mo dé ìlú òyìnbó, I try, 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 try all my possible best pé kí ẹni yìí lè wọlé. Series of visa, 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 ó ń lùra wọn gbàgbàgbà ni. Ṣé wọ́n ti lọ́kọ̀ mi ni wọ́n ti lẹ́yìn tí màá fẹ́ ni? Ẹ wọlé o. Ọ̀rọ̀ ló kàn ọ̀rọ̀, bó bá rí fídíò má bínú. Ẹ wọlé o. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé wọn ò rí nǹkan kan nìyẹn. Onítọ̀hún ṣì wà ń lédì sìn. Èèyàn tó dání. Ọ̀rọ̀ ló kàn rọ̀ ni mo fi sọ.
Kẹ́ bá lè mọ̀ pé wọn ò rí anything. Onítọ̀hún, mo gbìyànjú, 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 gbìyànjú. Ó tó stage kan, àwọn sister mi kan bí báyìí, wọ́n ní, "Ah, Ọlọ́run má jẹ́ ká yé ẹ dẹ̀ bàjẹ́. Torí pé o fẹ́ mú èèyàn kan wá láti ilé, ó dẹ̀ ń wó dànù, ń wó dànù, ń wó dànù." Kò bọ́ sí i. Bá a ṣe ń náwó, ó máa máa lulẹ̀ nígbà. Bá a bá tún ṣe mí, á tún lulẹ̀. Bá a bá tún ṣe mí, á tún lulẹ̀. Ìgbà tó yá, mo á sọ pé, ayé lẹ ṣe tóbi tó Olúwa, Ọlọ́run gbogbo ayé, ẹ ti tóbi tó. Ni mo ṣe gbọ́wọ́ mi sókè báyìí pé, ẹ jọ̀ọ́ ṣáà fẹ́ ra. Mo ti bí mẹ́ta o. Ṣáà fẹ́ ra. Wọn ò rí nada. Ṣùgbọ́n wọ́n á polúkúmùṣù èèyàn. Ó lọ́jọ́ kan, èèyàn kan invite mi sí irú church, ṣé ó dà pé irú church yẹn ni church àwọn, kí lórúkọ máa tó máa ń sọ̀sọkúsọ yìí ná? Ah, Ọba Solomon, àwọn ìlàjẹ yẹn tó ń gbẹngbẹ̀, àwọn ìlàjẹ yẹn. So, èèyàn kan wá invite mi síbẹ̀, àǹtí Ìfẹ́, wọ́n invite mi sí church yẹn. Ìgbà táwa ṣe tán, wọ́n wá ní à pé àwọn èèyàn tó bá fẹ́ rí pastor kíní kan, kíní kan, gbàgbà kan lọ́nà. Ok, tí ìwọ náà wà rí pastor kíní kan. Ẹ ní kí ni mo ṣe? Mo wá lọ, èmi kò dá, mo wá lọ kọ orúkọ, orúkọ, orúkọ oríṣiríṣiríṣiríṣiríṣi. Mo wá mọ̀ọ́mọ̀ mi wá include orúkọ èyí tí tèmi àti ẹni yẹn tá jọ ex mi yẹn nílé. Àpẹ dáadáa. So, ìlú òyìnbó ló yà wá. Mo wá mọ̀ọ́mọ̀ mi wá include orúkọ bọ̀bọ́ yẹn mọ́. Mo wá kó orúkọ oríṣiríṣi, orúkọ tí ẹ pé mi ń tí ẹ mọ̀ wọ́n o. Mo kàn ṣáà kọ́kọ́ oríṣiríṣi orúkọ. Mo wá mú fún wọn pé ẹ jọ̀ọ́ ẹ bá mi pray sí i. Èwo gangan gangan ló máa jẹ́ níbẹ̀? Ẹ wò, mi ní parọ́ fún yín. Nígbà tó máa mú orúkọ, wọ́n mú kan fún mi o, Ọlọ́run bá ń gbọ́, wọ́n mú kan fún mi. Mo wá wò báyìí, mi lè sọ pé, ah, ẹ̀yin èèyàn yìí, ẹ máa rí nǹkan kan. Mi ní, mo mọ̀ kéèyàn kọ̀ọ̀kan orúkọ Láńre, Ṣẹ́gun, Dípò, gígí kan, gígẹ̀, gígẹ̀, kó kọ̀ọ̀kan orúkọ síbẹ̀, kó kọ̀ọ̀kan lé wọn lọ́wọ́ pé bá mi praise. Mi wá include orúkọ bọ̀bọ́ yẹn sí. Nígbà tán máa mú, wọn ló, wọ́n bá mi mẹ́yọ̀ kan, wọ́n ní yẹn báyìí, àjọ máa bára wa kalẹ̀ ni, àjọ máa ṣe ni, ẹni tí mi mọ̀ rí, tí mo kọ̀ọ̀kan orúkọ ẹ̀ síbẹ̀. Ẹ jọ̀ọ́ ṣán, tó bá jẹ́ pé wọ́n rí nǹkan lóòótọ́ lóòótọ́, ṣé kò yẹ kán fi slap etí mi pé mo wá dán ẹ̀mí mímọ́ wò, kò sí nǹkan kan nínú wọn tí mo mọ̀ rí. Èmi believe pé bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́ ṣe yẹ kó ṣiṣẹ́ nìyẹn. Pé kíní yìí fake ni mo gbé wá fún àwọn, mi mọ̀ wọ́n rí. Kádẹ̀jọ́ máa wora wa báyìí, kó máa, kó jọ wo, kó lulẹ̀ báyìí, kí n máa wò báyìí pé kíní yìí ti lulẹ̀ lóòótọ́. Wọ́n dẹ̀ fún mi ní èèyàn kan. Ẹ jọ̀ọ́ ṣán ríran. Ìyẹn kan lọ́rùn kan. Mo ní mo prank Sister Mary, àbí? Ní mo prank wọn. Bọ́n ṣe máa ń balé jẹ́. Wọ́n ṣe ráwọn kìíní burúkú yìí, wọ́n ń balé jẹ́ gan o. Wọ́n dẹ̀ ń lo ṣégi ògùn. A ní ìtí kìíní kan yìí náà, wọ́n ń lo àfọ̀ṣẹ àmùdó, àmùdó, àmùdó. Kí pásítọ̀ máa lo àmùdó, kán máa lo àfọ̀ṣẹ fún èèyàn. Mo ní mo prank Sister Mary ìjọ yẹn, àbí? Sister Mary ṣáà ń gbàdúrà pé kí n má rí post. Wọ́n sì sọ lé, mo sì sọ lé ni. Mo prank Sister Mary. Prank tí mo dẹ̀ prank wọn ni wípé mo kọ̀ pé wọ́n ń jọ ìmú wa nulẹ̀. Mo kọ̀ ní, ah, jẹ́ n tiẹ̀ prank Sister Mary, kí n prank àbúrò mi, kí n prank mọ̀mísí mi, kí n tiẹ̀ wo reaction wọn. Mo kọ́kọ́ pé, I think mọ̀mísí mi mo kọ́kọ́ prank kí n tó prank Sister Mary ṣá, or bóyá Sister Mary. Mo wá ní Sister Mary, ó ní èèyàn kan, ẹ máa gbọ́ bí prank yẹn ṣe lọ, kẹ́ wá rí nǹkan tí wọ́n ṣe o. Mo ní Sister Mary, mo fẹ́ fi ọ̀rọ̀ kan lọ̀ yín, nǹkan kan ṣẹlẹ̀. Mo ní ó ní èèyàn kan tó jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ dáadáa, tó close mọ́ mi dáadáa. Mo ní ó sick. Mo ní ṣàdédé ni mo gbọ́, èwo ni, ṣàdédé ni mo ní ṣàdédé ni boyfriend ọkọ ẹ̀, rather, ọkọ ẹ̀ pè mí pé ọ̀rẹ́ mi sọ pé kí kọ́kọ́ òun bá mi pè mí pé kí n wá. Ó wà ní hospital. Mo nígbà tí mo débẹ̀, Mo ní mo bá bọ̀ condition ẹ̀, ó ti jẹ́, ó ti wà ní critical condition tó yẹ pé ó le gan. Mo nígbà tí mo ṣáà débẹ̀, mo ní not knowing wípé kidney problem ni ó ń ṣe ẹni yẹn. Prank ni o, mo kọ prank wọn. Mo ní kidney problem ló ń ṣe ẹni yẹn. Mo ní àṣà àjíjọ sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ dáadáa. Mo ní bọ̀ dókítà wá pè mí. Mo nítorí pé ọmọ yẹn jẹ́ ọmọ ìjọba. Ẹ kúrò lè máa mọ́ mi, mo dúpẹ́. Mo nítorí pé ọmọ yẹn jẹ́ ọmọ ìjọba, ìjọba ló ń take care of everything. Mo ní dókítà wá pè mí, not knowing pé wọ́n ń pe everybody tó bá ti wá. Prank ni o, ẹ má gbàgbé mi sọ pé prank ni o. Mo ní wá pè mí sẹ́yìn pé nǹkan báyìí báyìí ló ń ṣe ẹni yìí, pé ó ní kidney problem, pé wọ́n ń wá donor, wọ́n ń wá ẹni tó fẹ́ donate ẹyọ kan fún un. Mo á sọ fún wọn, mo á ní wọ́n á ní wọ́n test tọ̀dọ̀ mi. Mo ní ìpẹ́ ẹni yẹn dá sí mi gan, èèyàn tó dá sí mi ni nígẹ́ yẹn, bó ti help mi rí, pé bọ̀ kó ń ṣe pé bóyá nǹkan tó léwu bọ̀, ẹni tó dá sí yàn ni. Prank tí mo prank wọn nìyẹn. Mo ní ẹni yìí kẹ̀dẹ̀ rí tọ̀dọ̀ mi. Wọ́n á sọ fún àwọn dókítà pé kí wọ́n test tọ̀dọ̀ mi, pé ṣé tọ̀dọ̀ mi wà òkè, ọ̀nà wà òkè, méjèèjì wà òkè. Mo ní pé màá fún ẹni yẹn lẹ́yọ̀ kan. So ó wá ní kí n padà wá lọ́jọ́ kejì láti tún run another test mi. Prank tí mo ní mo prank Sister Mary nìyẹn o. So ẹni yẹn nísìn, mo á sọ fún wọn pé ẹni yẹn, mo ṣáà sọ fún wọn fọ wọn lọ́kọ̀ balẹ̀ pé mò ń padà bọ̀ ní ọjọ́ kejì láti wá run another test kó tó di pé wọ́n máa ṣe operation yẹn gangan gangan. So ìgbà tí wọ́n á sọ fún Sister Mary, mo ní Sister Mary, mo fẹ́ fi lọ̀ yín ni, kí ni kí n ṣe? Ẹ káalẹ́ màmá mi Yẹ́misí. Mo ní kí ni kí n ṣe? Ẹ jọ̀ọ́, ẹ là mí lóye. Ó dẹ̀ wù mí kí n ṣe nǹkan yìí, kí n fún ẹni yìí ní ẹyọ kan sísọ yẹ pé ẹyọ kan wà òkè. Sister Mary wá, hey hey, ẹ má ṣe o, ẹ má ṣe o, ẹ má ṣe o. Ah, mo ti àgẹ má ṣe ìjọ tó Ọlọ́run. Ah, ẹ kọ́kọ́ pe alájà náà, ẹ kọ́kọ́ pe alájà. Mo ní mo ti pè wọ́n, kò lọ. Ah, ẹ pè wọ́n dáadáa sí, ẹ pè wọ́n. Wọ́n ní kí n pè mọ́ sí mi. Ṣé ẹ ti sọ fún Ọlámilékan? Ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ jọ̀ọ́. Mo ní mo ti pè wọ́n, kò lọ. Èmi dẹ̀ ti prank àwọn yẹn. Àwọn yẹn ti fún mi ní reaction tí wọ́n, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi. Títí Sister Mary ló fọ́ ní jù sí mi. Ló bá ní à, ẹ wo iṣẹ́ àmọ́ ìtẹ̀ tí ṣe bẹ́ẹ̀ tí lọ. So ìgbà tí èmi wá ń bá wọn sọ̀rọ̀ yẹn tí mò ń prank wọn yẹn, mo wá sọ wípé mò ń lọ ní ọ̀la ọ̀ bóyá ẹ̀hẹ́n, mo sọ pé mò ń lọ lọ́la. So wọ́n wá ní kí n jọ kí n fún àwọn di ọ̀la, bóyá mo sọ pé mò ń lọ lọ́la àbí mò ń lọ ní ọjọ́ tá a jọ ń sọ̀rọ̀ yẹn. Wọ́n á ní kí n fún àwọn di ọ̀la pé kí n má lọ o, kí ṣáà má ì tí ì lọ, kí n kọ́kọ́ rí i pé mo bá alájà sọ̀rọ̀ náà, nǹkan tá alájà bá sọ, ẹ mọ̀ pé àgbàlagbà ni wọ́n, a máa wá o. Ẹ ṣáà dúró di, ẹ dúró fún reply tèmi náà ṣá. Mo ṣáà gbọ́, mo ṣáà fẹ́ wo reaction gbogbo wọn. Sàbálà kíkẹ́. Nígbà tí Sister Mary tún pè mí later, àjẹ́ pé Sister Mary ti ń gbọ̀n, ara ẹ̀ ti ń gbọ̀n, gbogbo nǹkan ti ń ṣọ̀tá ẹ̀. Ah, mo ṣáà kí ẹ ti pè wọ́n. Mo ní rárá, wọn ò gbé call mi, wọn ò pick call mi. Ah, ẹ dúró ná, ẹ jẹ́ sáré pé pásítọ̀ mi ná. Ibi tọ́rọ̀ ti bàjẹ́ rí yẹn o. Ẹ wọ̀ pọ̀ ní mọ́mì kan tí mo sọ fún yín, ẹ jẹ́ sáré pè wọ́n. Ó ti pẹ́ tá a ti sọ̀rọ̀ o, ó ti pẹ́ ìgbà tí mo sọ fún yẹn, a máa ń sọ̀rọ̀ dáadáa. N bá ní ẹ pè wọ́n, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ń sọ. Wọ́n bá pè wọ́n, wọ́n bá ní, ha! Lẹ́nu yẹn náà bá ní, Sister Mary, ẹ bá ń pè wọlé ẹjọ́ tó yọ lọ. Náà bá ní, ẹni yẹn bá ní pé kò sí ewu, pé kò sí wàhálà, kò sí problem, pé tí n bá ṣe pé láwọn kọ̀ọ̀kan tó máa ṣe. Sister Mary bá tún fò pẹ́. Ah, ẹ jẹ́ lọ bá pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa. Ẹ má ṣe, ẹ ṣáà má ì tí ì lọ, ẹ ṣe sùúrù, ẹ má ì lọ o. Lọ́ bá tún fò pẹ́, lọ́ bá tún lọ sí ọ̀dọ̀ pásítọ̀ ṣọ́ọ̀ṣì wọn. Bẹ́ẹ̀ ni mo ṣáà pé kí lè ṣáà máa kó má kọjá àyè, kó má lọ gbowó lọ́wọ́ wọn o. Ẹ jẹ́ dọ́dọ̀ pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa náà. Tí n bá dọ́dọ̀ pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa, ah, Mary, very sweet lady, I swear. No dull moment pẹ̀lú wọn ni Ọlọ́run bá ń gbọ́. So nígbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ pásítọ̀ wọn, wọ́n bá sáré lọ sọ́dọ̀ pásítọ̀ wọn. Nígbà tán débẹ̀, pásítọ̀ yẹn bá sọ fún wọn wípé, ha, kó má worry, ha, ogun ayé, ẹ̀hẹ́n, èyí tán láwọn kọ́kọ́ orí obìnrin ti bí, ha, ogun ayé, ogun gbá, ha, àwọn ayé ti darapọ̀ mọ́, ha, wọ́n ti ṣe, ha, ìmíì máa tún ṣẹlẹ̀ o, nǹkan tó kọ̀ gan máa tún ṣẹlẹ̀, àwọn gbọ́dọ̀ gbàdúrà, wọ́n gbọ́dọ̀ ṣe, wọ́n gbọ́dọ̀ mọ̀.
Ọlọ́ba bóyá kí n post kìíní yẹn ni. Wọ́n gbọ́dọ̀ gbàdúrà. Àwọn ogun kan ló ti parapọ̀ tó ti ṣe kinní kan, àwọn ogun gbá kan ní prank ni o. Kẹ́ bá mọ̀ pé àwọn pásítọ̀ yìí, wọn ò rí nǹkan kan o, wọn ò gbọ́ nǹkan kan, àwọn ò rí nǹkan kan, ó lójú ìtógbọ́nú wọn. Make I go sleep, mo ti káàsì. Ọlọ́ba gbọ́, wọn ò rí nǹkan kan, wọ́n máa ń wẹ̀jú ni. Nígbà tí wọ́n tún dé ọ̀dọ̀ pásítọ̀ tiwọn, ah ah, kò séwu, ẹ má worry, sísì ṣebí méjèèjì tọ̀dọ̀ wọn da, a máa gbàdúrà, a máa ṣe ràpadà, a máa ṣe gbá. Èmi dẹ̀ sọ fún Samiri pé wọ́n gbé owó lé, I think €50,000 or 60 ni mo pè fún wọn, pé owó yẹn dẹ̀ pọ̀ díẹ̀ o, pé mò ń wò pé ìgbà tẹ́mi dẹ̀ ti prank mọ́mísí mi, mọ́mísí mi ni wọ́n bá gbé gbogbo àgbáyé sílẹ̀. Ẹ́ bí ò lè ṣe láyé kọ́ ní kó fi gbogbo àgbáyé gbé owó sí, ó gbọ́dọ̀ dán wò. Mo ní èmi ti prank àwọn yẹn lọ́ bá ní Samiri pé Samiri, owó wọ́n máa fún wa, wọ́n máa fún mi ní I think 50 or 60,000 ni mo pè fún wọn, pé owó yẹn dẹ̀ pọ̀. Ṣé ẹ rí tí Sister Mary sọ fún àwọn pásítọ̀ wọn pé ó ní owó nínú? Gbogbo orí ṣe ń jì lọ́wọ́ kan ni. À ń gbọ́, a máa ṣe ètùtù, a máa ṣe gbá, a máa ṣàwo, àwọn nǹkan kan wà tá a máa ṣe tó máa fi jẹ́ kí ẹ̀mí tèmi náà kó ṣe bẹ́ẹ̀ yọkan lẹ́sọ pé ó máa kùn. Ṣùgbọ́n ṣá o, wọ́n á wá ẹyọ kan yẹn, wọ́n á máa lóhun kan tó máa máa ṣe sí i, bọ̀ Ọlọ́run máa gba gbogbo. A máa tó bá tún wá dé tíátà, a máa sọ àdúrà kalẹ̀. Mo ò sọ pé gbogbo pastors, mo ní àwọn kọ̀ọ̀kan. Ṣérú àwọn burúkú tá a tò sójú amóhùnmáwòrán yìí, ṣérú àwọn yẹn ò bá àwọn pásítọ̀ gidi jẹ́? Á mọ àwọn pásítọ̀ gidi. Yes, mo mọ àwọn pásítọ̀ gidi. Ẹ wo rú àwọn eléyìí, ṣáwọn eléyìí ò bá yé pásítọ̀ jẹ́? Wọn ò bá àwọn pásítọ̀ jẹ́. Á mọ àwọn pásítọ̀ tọ́lọ́run ń lò tó yẹ pé wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n àwọn eléyìí ò ń ṣe pásítọ̀. Tó bá ti dé tíátà, wọ́n ní tó bá ti dé tíátà pé àwọn ogun kan á tún dìde, àwọn ogun pé gbogbo àwọn equipment tó máa lò kó máa á sí mi, bóyá kó máa á sí mi lọ́fun ni o, kó máa á sí ìdílé kan. So àwọn nǹkan tó máa lò yẹn kí wọ́n lè gbàdúrà kí gbogbo ẹ̀ lọ létò. Ṣe bó tó bá ṣàti Mr. Káyọ̀dé kalẹ̀ tán gbọ́ pé owó wà nú ẹ̀ báyìí, orí ti ìlú ti ṣe ń jì o, gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ṣáná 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 ni pé ẹ̀ adúrò owó yìí ló máa gbélẹ̀. Bàbá ń bá rí ẹ̀ náà bá ní kí Samiri lọ ṣe ìtọrẹ àánú fún àwọn oníbàárà kó máa ṣe ìtọrẹ àánú kiri. Sister Mary fẹ́ jáàmù mọ́kadà lọ nínú ìjọ tí wọ́n sọ yìí. Ọlọ́run ni ò bá mi pa ìsàbàlá kẹ̀kẹ́ mi kan tó wà lọ́wọ́ mi. Lọ́jọ́ Sister Mary bá gbé báìkì ló bá ń lọ kiri yìí, èmi dẹ̀ ń pè wọ́n Samiri, Samiri, mo ṣàfẹ́ mọ̀ bóyá wọ́n get bóyá prank ni àwọn. Samiri, ẹ ṣe sùúrù náà, máa pè yín padà. Wọ́n sẹ́kì máa pè yín, ẹ ṣáà ṣe máa pè yín, ṣe ti pàlájà ni máa pè yín. Mo ní ẹ ṣe sùúrù, ibo lẹ̀ ń lọ? Rárá, ẹ má ọ̀ ṣàfẹ́ kí mọ̀. Mo ní ẹ má lọ bì kankan o, ẹ má jáde, ẹ má lọ anywhere, ẹ jókòó sílé yín. Mo ti gbọ́ ṣe tán ṣe drop kọ́ mi tán bá jẹ́ pọ́ ti kó bàtà lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ nílé àwọn oníbàárà lọ́lọ́ sàbàlá kẹ̀kẹ́ owó tó yẹ kó fi jẹun. Ṣe é pé lórí burúkú ni wọ́n. Lọ́ba lọ sàbàlá kẹ̀kẹ́ owó fáwọn oníbàárà sábìlà ńlá àṣírí àbò. Ọjọ́ tí mo sọ yìí, ó kún kẹ́ẹ̀kọ́ kadà gbé wọn ṣubú àbò fẹ́ gbá wọn ni. Létà ń bá pè wọ́n, bá Sister Mary ẹ̀ dúró náà ń bolẹ̀ lọ. Ẹ má worry, ṣe ṣáà ti bárajà sọ̀rọ̀, ẹ̀yin ẹ ṣáà má ṣe nǹkan kan, ẹ ṣáà ṣe sùúrù fún mi. Ṣe àbí bẹ́ẹ̀ ni pé òun ló máa di okùn ẹ̀mí mi mú nínú tíátà room. Samiri, I can't love you less Ọlọ́run bá gbọ́, you too much. In fact, èèyàn tó lè ṣe tó lè sàbálà kẹ̀kẹ́ ayé. Ah, Samiri, no, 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 no. Bẹ́ẹ̀ ló ń gbọ̀n. Ah, ah, ah.
Ẹ má ṣe nǹkan kan, ẹjọ́ tó lọ, ẹ ṣáà ṣe sùúrù náà, ẹ jẹ́ ká tún pray. Ẹ mọ tí àkẹjẹ tó bá dalẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe ṣòru bá ṣe máa ṣe ṣòru yẹn, ẹ jẹ́ ká tún pray, ṣe gbọ́, a máa tún fi lọ́lọ́ lọ́wọ́. Ẹ wẹ́ ṣáà má, èmi ò ọkàn mi tí kìíní ìtẹ́ bá lọ ṣe tó bá lọ tún di ọjọ́ ọ̀la kan, ẹjọ́ ẹ má tiẹ̀, ẹ jẹ́ ká ṣe ṣòru náà, kọ́ lọ́n gan tiẹ̀ mínísítà sáwa náà. Ìgbà tó dìrọ̀lẹ́ ń bá pè wọ́n, Mr. Mary ń bolẹ̀ lọ. Mo ní ṣé ẹ mọ̀ pé mò ń prank yín ni? Nǹkan tó jẹ́ kó prank mi nìyẹn o. Ẹ mọ̀ pé wọ́n ní ẹ prank mi, ọlọ́ ló ní kí wọ́n, ọlọ́ ló ní kọ́kadà máa ti pa wọ́n lé, ọlọ́ ló ní kọ́kadà máa pa wọ́n. Mo ní kí ló ṣẹlẹ̀? Náà bá kẹjọ, náà bá bẹ́ẹ̀ tí àwọn ti lọ, àwọn tí lọ ṣètọrẹ àánú káàkiri. Mo ní ṣe rí gbogbo lórí burúkú àwọn tẹ́ ẹ pè yẹn, ó yẹ kẹ́ ẹ lọ gbowó yín ni, ó yẹ kẹ́ ẹ lọ sọ wọ́n nígbà yàrá ìgbé. Sista Mary bá já padà lọ bá kan nínú wọn pé ẹ rí kọ́kọ́ jọ, ẹ ti rí kankan kẹ́ má lè rí i pé prank ni. Ṣé ẹ mọ̀ pọ̀ prank òun ni? Ó ní pásọ̀ wọn bá ní ha ha, wọ́n dán lọ́hùn wò, ha, wọ́n dán lọ́hùn wò, ha, wọ́n mú gbàgbọ́ lọ́hùn ṣeré, wọ́n ṣe kíní kan. Mo ní kò ní bá mi dá fún wọn nítọ́wà. Wọ́n àgọ́. Mo ní lẹ́yìn ní wọ́n lọ pé èmi dán lọ́hùn wò, pé èmi fẹ́ dán gbàgbọ́ lọ́hùn wò. Lẹ́yìn ní gbẹgbẹgbẹ ló dákẹ́jàre àwọn tó prank mi, kí ló tẹ́ yìí ò lè rí i pé prank ní kinní yìí? Torí pé Mr. Méjì sọ fún wọn pé èmi máa gba €60,000. Òun làwọn náà gbọ́, àwọn náà ti fojú ṣe pẹ́pẹ́pẹ́ pé ah, nǹkan báyìí ó jẹ́ 2 2 million, 3 3 million tó bá bọ́ sákàǹtì àwọn ti ṣoríire. Ẹ wá sọ fún mi, ṣé irú àwọn yẹn? Thank you, sir. Ẹ sọ fún mi, ṣé irú àwọn ẹni yẹn lèèyàn máa lọ kúnlẹ̀ síwájú wọn báyìí pé dáàdi ẹ gbàdúrà fún mi, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run kíní kan, ẹ jọ̀ọ́ kí ló wà lẹ́nu wọn? Kí ló wà lẹ́nu wọn tó fẹ́ sọ? Nothing, absolutely nothing, nothing. Because àwọn tí wọn ò lè rí pé ordinary prank, tí wọn ò lè rí ṣe bára ẹ̀ náà ni prank tó ń da máa tó ń da pure water sílẹ̀, tó ń da Fanta sílẹ̀, tó ní kọ́ńtọ̀ṣébù má padà wá sọ fún òun pé prank ní létà. Kí ló dé tẹ̀yin ò kẹ́ kọ́kọ́ béèrè pé kẹ́ ẹ kọ́kọ́ wádìí lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣé prank ni àbí real ni? Ṣọlọ́run ò kí ń ó ní etí mi ò kúrú láti gbọ́, etí mi ò di láti gbọ́, ọwọ́ mi ò kúrú láti gbà ni. Ṣé Ọlọ́run ò kí ń gbọ́ mọ́ ni? Àbí àwa èèyàn ni à kí ń wá bó ṣe yẹ ká wà ni? Ẹ worú àwọn pásítọ̀ yìí, àwọn burúkú yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, irú ọ̀rọ̀ wo ni wọ́n fẹ́ sọ fún àwọn èèyàn? Ẹni tó bá wá síwájú wọn pé ẹ jọ̀ọ́ sà, kíní kan nǹkan kan, ẹ jọ̀ọ́ kí ni wọ́n fẹ́ sọ fún? Ṣáwọn eléyìí rí nǹkan kan? Àwọn eléyìí ò ṣe pásítọ̀, wọn ò rí nǹkan kan. Inú ara ni wọ́n ti ń mí, wọn sí nínú tẹ̀mí. Àwọn ọ̀bàyéjẹ́ leléyìí, pásítọ̀ tó lè máa lu ẹran ara ọmọlàkejì ẹ̀, tó lè máa lu ẹran ara àwọn ọmọ ọlọ́mọ, tó lè máa gbàbọ̀dè fún àwọn ọmọ ọlọ́mọ, tó lè máa ní kán lọ pa àwọn èèyàn. Ẹ wá sọ fún mi pé irú yẹn ni pásítọ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.